Èmi lè fẹ́ ẹni tó jù mí lọ lọ́jọ́ orí.
Mi ò lè fẹ́, mo dẹ̀ tún lè fẹ́.
Ah, why not? Mo lè fẹ́, mo lè fẹ́ dáadáa.
Tó bá jẹ́ pé ẹnìyẹn wà caring, tó wà lọ́wọ́ ẹ̀, tó dẹ̀ ń tọ́jú mi, tó dẹ̀ fìfẹ́ hàn mí, tèmi náà dẹ̀ love ẹ̀, so kí ló dé? Mo lè fẹ́ náà.
Lọ, ìfẹ́ ló ṣe kókó. Ibi tí ìfẹ́ bá dẹ̀ ti wà, gbogbo nǹkan ti wà ń bẹ̀. Ẹ gbọ́dọ̀ wo condition pé bóyá ẹni yẹn ló lọ àbí bóyá kò ló lọ, but ibi tí ìfẹ́ bá ti wà, ìfẹ́ yẹn gangan ni kókó.
Adéyẹmí Ọlábọ̀dé, Yẹmí Dynamic TV.
Ó ní ọ̀rọ̀ kan tó ti wà tipẹ́tipẹ́, ṣùgbọ́n ìwòye ọ̀tọ̀ọ̀tọ̀ ní kálukú fi máa ń wò ó. Wọ́n ní ohun tó bá kọ wájú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sí ẹlòmíì bí ìlú gángan. Òun náà ni ọ̀rọ̀ ọjọ́ orí. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà làwọn èèyàn ti máa ń gba ọ̀rọ̀ náà bí ẹni gbàgbọ́ ọtí pé ṣé ọjọ́ orí yẹ ní wíwò, ó yẹ ká máa ro ti ọjọ́ orí tá a bá ń sọ̀rọ̀ pé a fẹ́ fẹ́ra wa. Wọ́n ní kò sí nǹkan tó burú nínú kí ọkùnrin ó fẹ́ni tó jù lọ ní ọjọ́ orí. Wọ́n ní bí ìfẹ́ bá ti wà, kò yẹ ká máa ro ti ọjọ́ orí. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ obìnrin máa ń sọ pé, "À, rárá o, mi ì lè fẹ́ni tí mo jù lọ o." Obìnrin mi dẹ̀ ń sọ pé kò sí nǹkan tó burú. Bá a ṣe rí obìnrin tó ń sọ pé kò sí nǹkan tó burú nínú ká fẹ́ ẹni tí a jù lọ, láàárín àwọn ọkùnrin mi tó pé, "Rárá o, à, mi ì lè fẹ́ ẹni tó jù mí lọ, rárá o." Òun náà la ṣe fẹ́ lọ sí àárín ìgboro ní ọjọ́ tòní, láàárín ìgboro láti mọ̀ ìhà tí àwọn èèyàn kọ sí. Ọ̀pọ̀lọpọ̀ ti máa ń sọ tipẹ́tipẹ́ pé kò yẹ ká máa ro tọjọ́ orí. Ṣé ọ̀rọ̀ ọjọ́ orí gan yẹ ní rírò nípa ẹni tá a fẹ́ fẹ́? Ṣó yẹ ká máa ro ti ọjọ́ orí, àbí ọ̀rọ̀ ìfẹ́ gan ló jà jù? Ọ̀rọ̀ yìí ó kọ wájú sẹ́nìkan, ó kọ ẹ̀yìn sí ẹlòmíì. A bá fẹ́ bá àwọn èèyàn sọ̀rọ̀, ká gbọ́ èrò ọkàn wọn, ìdí tí wọ́n ṣe faramọ́, ìdí tí wọ́n ṣe takò, ìdí tí wọ́n ṣe lòdì sí. Ẹ já lọ sí àárín ìgboro ní ọjọ́ tòní ká gbọ́ èrò àwọn èèyàn. Ó yá, ẹ já lọ. Ká gbà wípé ẹ tí ì marry, ṣé ẹ̀yin lè fẹ́ ẹni tí ẹ jù lọ dáadáa?
Ah, why not? Mo lè fẹ́, mo lè fẹ́ dáadáa. Since tó jẹ́ wípé ilé tí kálukú bá ti jáde, ó matter most. Then maturity, bá ṣe gbọ́n sí, oríṣiríṣi ni. So kò sọ wípé bóyá kéèyàn má wà submissive tàbí wípé bóyá kéèyàn tiẹ̀ má ní ìtẹríba rárá. Kò sí nǹkan tó wrong nínú ẹ̀, nínú kéèyàn fẹ́ ẹni téèyàn jù lọ. Bí mo bá ju ọkọ mi lọ́nsìn tàbí bóyá nǹkan kan, ìyẹn ò sọ wípé bóyá kí n má ní ìtẹríba lábẹ́. Even irú iṣẹ́ tó wù kí n máa ṣe, ìyẹn ò sọ wípé bóyá nǹkan tó bá yẹ kí n ṣe nínú ilé as ìyàwó, ìyẹn ò sọ wípé kí n má ṣe rárá àti rárá. Kò dínà ojúṣe mi, kò dín mi kù, bẹ́ẹ̀ kò dẹ̀ bùkún mi. So.
Ká wá gbà pé ẹ fẹ́ ẹni tó tí ẹ jù lọ dáadáa, tó bá dé ọjọ́ kan tó ṣàdédé bẹ̀rẹ̀ sí wu ìwà àbùkù, ìwà àrífín, ṣé kò ní ẹ ní máa wo pé, ah, mo dẹ̀ jó bá ọkùnrin lọ nà án, ṣé ẹ ní wo bẹ́ẹ̀?
Ah, mo ti fẹ́, mo ti fẹ́ ná. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí i. A jọ máa yí mọ́ láàárín ara wa náà ni. Ìyẹn ò sọ wípé bóyá ó máa bí mi nínú àbí nǹkan. Màá fi sí ipò wípé mo kúkú mọ̀ kó tó di wípé mo fẹ́. So kò matter.
Tó bá jẹ́ pé àlàfo 20 ọdún bẹ́ẹ̀, fún àpẹẹrẹ, ẹ ti pé ẹni 60 ọdún, 60 years, ọkọ yín wá jẹ́ bíi 40 àbí 35, ṣé ẹ lè fẹ́?
Ah, ìyẹn lọ fà o. Pé bóyá ọkọ mi jẹ́ bíi 40 years, èmi 60. Ah, rárá.
Kí ló dé?
Ah, gap yẹn ti pọ̀ jù. Ah, ṣárúgbó ni mo àbí ẹ̀ ń bò ní kí n sọ. Ṣé òun gan ṣó wish pé òun máa fẹ́ arúgbó bí ìbá ṣe wípé ó bá ní nǹkan kan tó ń fẹ́ ń bẹ̀? Gap yẹn ó ti pọ̀ jù, 20 years difference ó ti pọ̀ jù.
Ẹ̀tọ́ yìí tìfẹ́ bá wà wà ń bẹ̀ tó dẹ̀ wà caring ńkọ́?
Ah, ẹ wọ ẹgbẹ́ yẹn jù sẹ́gbẹ̀ẹ́ kan. Bó bá yá, nǹkan tó máa béèrè máa béèrè. Ó lè sá lọ tó bá yá náà pé because ó lè rí ẹni tó jẹ́ pé.
Òlú ẹlẹ́jẹ̀ tútù.
Exactly. Wọ́n á máa advice ẹ̀ pé iṣẹ́ ni tó dúró tì lélẹ̀ nǹkan tó bá yá. Kí n sọ wípé material nìyẹn pé ló jókòó tì. Ah, rárá o, gap yẹn ti pọ̀ jù.
The age difference is too much.
Ṣé nǹkan tẹ̀ ń sọ ni pé àwọn kan máa ń torí owó, bóyá owó tí wọ́n rí lọ́wọ́ obìnrin, fẹ́ obìnrin tó jù wọ́n lọ?
Exactly, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Kí ló máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀?
Ah, tóbìnrin bá ní ọrọ̀, tó bá lówó, bóyá ó ní influence láwùjọ, ọkùnrin máa ń torí ẹ̀. Wọn kì í wo pé bóyá eléyìí, bóyá ó ju àwọn lọ àbí nǹkan, wọ́n máa ń torí ẹ̀ fẹ́ dáadáa. So ọkùnrin tó bá dẹ̀ ṣerú yẹn, olójú kòkòrò ni.
A rí i pé lásìkò yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ayé òde òní, wọn rí gẹ́gẹ́ bíi bàbàrà. Kí lẹ̀yin rò wípé ó fà á tí ọ̀pọ̀lọpọ̀ náà àwọn ọmọdé gan sọ pé obìnrin àgbàlagbà làwọn fẹ́ kú tì, àwọn fẹ́ tá tán síbẹ̀?
Obìnrin àgbàlagbà kẹ, ẹ̀yin á ṣe máa fẹ́ ìrọ̀yẹ́ torí kíni? Ah, ó lọ fà olójú kòkòrò nírú ẹni bẹ́ẹ̀, olójú kòkòrò, torí ogún ẹni yẹn ní tó dúró lé nìyẹn. So ó lọ fà, kì í ṣe nǹkan tó bójúmu rárá àti rárá.
Lọ́rọ̀ kan ṣá, láàrin lọ́kọláya, láàrin ọkùnrin àti obìnrin, kò yẹ kí ọjọ́ orí jẹ́ bàbàrà.
Kò yẹ kó jẹ́ bàbàrà at all, but ó tún ní bó ṣe lè jẹ́. Kò yẹ kí gap yẹn, kí age difference yẹn kó pọ̀ ju bó ṣe yẹ lọ.
Ó dà, ẹ ṣé gan-an. Ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Mrs. Ọ̀jẹ́tóyè Tèmítọ́pẹ́ láti Ẹdẹ.
Èmi lè fẹ́ ẹni tó jù mí lọ lọ́jọ́ orí, but ó máa ní ìdí kan pàtàkì tí wọ́n fi lè ṣerú rẹ̀.
Kí ni ìdí tí ẹ máa rí?
Ìfẹ́ ló ṣe pàtàkì. Ẹ mọ̀ pé Bíbélì gan sọ ní ìfẹ́ làkójá òfin. Tífẹ́ bá ti wà láàrin wa, tí ò ń ṣe pé bóyá torí owó àbí nǹkan kan, ẹ mọ̀, torí tó bá torí owó, owó lè tán lọ́jọ́ kan. Tí wọ́n bá wo condition kan tó fi fẹ́ yàn, in condition yẹn lè padà collapse, but tí ìfẹ́ bá ti wà within àwọn méjèèjì, kò sí nǹkan tí ó lè ṣẹlẹ̀.
Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, ká gbà pé ọmọ ẹni 40 ọdún, 40 years ní, ṣé lè fẹ́ màmá 60 years?
Ah, ó lọ jù, torí kò síbi tí mo fẹ́ gbé wọ̀.
Ẹ̀sìn bẹ́yìn náà lẹ sọ pé ìfẹ́ ló jà jù.
Ẹ, ìfẹ́ ló jà jù. Ṣe mọ̀ wípé nǹkan tí máa fi pé at the age of 40 years tí mi tí ì marry, ṣe mọ̀ pé àwọn ẹbí gan ti máa sá sọ́tún sọ́ sósì pé àkí ló ṣe ọmọkùnrin gbá òun kankan. At the end of the day, tí mo wá kàn déédéé gbérú èèyàn bẹ́ẹ̀ wálé, wọ́n á máa wò pé àṣé nǹkan tó ń ṣọmọ wa ni. Ẹ̀ mọ̀, wọ́n á tún think another way round. Wọn ò ní mọ̀ pé torí ìfẹ́ tó ní pé bí wọ́n lo rúbọ, torí ìfẹ́ máa rúbọ èèyàn lójú ń gbà mí tẹ́ pé wọ́n á báyàn sọ̀rọ̀, téèyàn sọ pé kò sọ̀rọ̀ ńbẹ̀ ẹ̀ fún àwọn condition kọ̀ọ̀kan kan wà tí wọ́n lè torí ẹ pé kó má ṣe bọ̀. Téèyàn bá rò dé level kan, yẹn á gbà fọlọ́run pé bọ́lọ̀ ń ṣe kọrin àjò nìyẹn.
Ṣé ẹ̀yin náà faramọ́ nǹkan tí àwọn kan sọ pé torí owó ló máa ń jẹ́ kí ẹlòmíì fẹ́ ẹni tó bá jù lọ?
Òun náà ni mo sọ síwájú, torí owó máa ń fà ń gbà mí. Mo sọ pé téèyàn bá ṣe nǹkan pẹ̀lú condition, condition yẹn lè padà collapse. Tẹ́ pé gbà tí condition yóò bá sí ń bẹ̀ mọ́, èèyàn á padà divorce á wáyé. Ibẹ̀ ni wọ́n ti máa rí i pé bóyá ìgbà tá a bẹ̀rẹ̀ kò ń ṣe báyìí tẹ́lẹ̀, ọkùnrin á bẹ̀rẹ̀ sí ní wá àwọn wa wèrè, obìnrin náà bẹ̀rẹ̀ wa títí ẹ̀ ló máa indicate pé wọ́n bẹ̀rẹ̀ sí ní nọra wọn nínú ilé. Ṣé mọ̀ bọ̀ tó bá yẹ pé ìfẹ́ yẹn wà ń bẹ, tí ń ṣe pé à ń torí tó wó, kò ní sí wàhálà kankan. Even àwọn èèyàn, wọ́n mọ̀ wò pé àì bóyá madam yẹn fóògùn fẹ́ ní jàre. Ṣe mọ̀, oríṣiríṣi á bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ bọ̀ tí ò dẹ̀ rí bẹ́ẹ̀, torí ìfẹ́ borí ohun gbogbo.
Ìfẹ́ borí ohun gbogbo. A jẹ́ pé tẹ́yìn bá fẹ́ ṣerú ẹ̀ gan, torí ìfẹ́ lẹ ṣe máa ṣe.
Torí ìfẹ́ mo fi lè ṣe. Mi lè ṣe nítorí owó, torí owó máa tán lọ́jọ́ kan o. Owó á tán lọ́jọ́, pépà ni. Ẹ mọ̀ Yorùbá, Bíbélì dẹ̀ sọ, ó ní owó ní gbòǹgbò ẹ̀ṣẹ̀. Tí ó bá dẹ̀ sùn sówó náà, ìyìn rere ò pé o, torí tá a bá fẹ́ lọ nílùú kan sí kejì, ojú ti láǹsìn àtijọ́ náà ń fẹsẹ̀ rìn láti máa kéde ìyìn rere. Òsìn ìyá sọ pé òun fẹ́ gbé kẹ̀kẹ́. Ṣé kẹ̀kẹ́ téèyàn fẹ́ gbé sómi lèèyàn máa rọ sínú ẹ̀? Owó la fi máa repo náà. Tá a fẹ́ gbé mọ́tò, owó la fi máa repo náà. Tẹ́yìn náà tó dé bá ń sìn, owó ló gbé yín débi. Tí ò bá ń ṣe torí owó bá ẹ, inú ilé náà lè máa kàn máa rò pé mo dẹ̀ fẹ́ ṣe nǹkan báyìí o, but tí ẹ bá ní alternative pé lówó yẹn ló lè boost morale, pé jẹ́ kí n ṣe kínní, òun ni nǹkan yẹn á fi ṣeé ṣe. Ẹ jẹ́ ká kọ̀ tẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Ó dẹ, ẹ ṣe gan ni. Kí lorúkọ yín lẹ́ǹkan sí, sà?
Ọmọọba Ọlásùnkànmí Òyedòkun, gbogbo èèyàn mọ̀ sí Àpalára.
Ní ìwòye tèmi, èmi lè fẹ́ni tó bá jù mí lọ. Ìfẹ́ ló ṣe kókó. Ibi tí ìfẹ́ bá dẹ̀ ti wà, gbogbo nǹkan ti wà ń bẹ̀. Yẹn gbọ́dọ̀ wo condition pé bóyá ẹni yẹn ló lọ àbí bóyá kò ló lọ, but ibi tí ìfẹ́ bá ti wà, ìfẹ́ yẹn gangan ni kókó.
Ká wá gbà wípé ẹ tiẹ̀ fẹ́ fẹ́ni tó bá ju yín lọ, tí àwọn mọ̀lẹ́bí yín bá rí, kí lẹ́rù bí wọ́n máa sọ?
Ẹ mọ̀lẹ́bí kọ́ ní ó bá mi ṣe inú ìṣègbésí ayé mi. Èmi máa ṣe life mi. Mọ̀lẹ́bí ti ṣe life tí wọ́n ti ṣe family tí wọ́n, èmi máa ṣe create family tèmi. Mọ̀lẹ́bí kan lè wọn ò lè sọ pé bí wàá ṣe ṣe life ẹ̀ ní. Ayé ìgbà kan ni àwọn èèyàn máa interface sí life ọmọ pé bí wàá ṣe ṣe ní báyìí, but nísìn, ọmọ náà ló máa dáná ara ẹ̀ rò fún rẹ̀ pé bó ṣe fẹ́ ṣe ìgbésí ayé òun lélẹ̀. Nígbà tí mo wà ní ilé ẹ̀kọ́ gíga ti Ìré Polytechnic, Ìré, Ọ̀ṣun State Polytechnic.
Ẹ jẹ́ á gbọ́ bó ìṣẹ̀lẹ̀ ńgbà náà.
Ìgbà yẹn, mò ń date Ẹnìkan ẹni ẹgọ́ ni mi bá fẹ́ sílé bí ìyàwó, but nínú kádàrà.
Kí ni àlàfo ọjọ́ orí tó wà láàrin ẹ̀yin méjèèjì?
Àlàfo tó wà ń bẹ̀ bí ọdún 11 sí 12 ni o.
Ọdún 11 sí 12. Ẹ ojú wo làwọn èèyàn fi ń wo ẹ̀yin méjèèjì nínú campus nígbà náà?
Ẹ ṣe bí ẹni wọ́n ní tó bá yókò pánú kó bá kó má rọgùn gbẹngbẹ torí páyé gbẹgẹ. Ṣé bí èmi mo mọ̀ nǹkan tí mo tó wọ̀n, torí ó ní baby face, èèyàn lè mọ̀. Ṣé màá mọ̀ sọ fún ọ̀rẹ́ mi àbí roommate mi àbí coursemate mi pé, "Ah, girlfriend mi yẹn, ó mọ̀ jù mí lọ bí mo ṣe ń date ẹ̀"? Mi ní sọ fún náà nínú àsùnmọ̀ tí màá tẹ̀ ti ń ṣe dáadáa.
Ṣé àwọn àárín kọ̀ọ̀kan, àwọn àyè kọ̀ọ̀kan máa wà tó máa ń fẹ́ sorí kunkun? Ṣó máa ń gbọ́rọ̀ sí yín lẹ́nu, bọ̀wọ̀ fún yín láì ro tọjọ́ orí, àbígbà míì ọ̀rọ̀ ọjọ́ orí yẹn máa ń fẹ́ wá sínú ìwà ẹ̀?
Kò wá rí o. Ibi tí èèyàn ò sí, Ọlọ́run wà o. Eléyìí ó sọ, ó wà submittable, ó sọ mítà rẹ̀ fún mi o. But yín tèmi gan fi mọ̀, ibi credential mo fi mọ̀ pé ẹni jù mí lọ. Òun kò ever kò fi wà sí mi, kò dẹ̀ fi wà, kò sọ lọ́rọ̀ fún mi rí pé, "Wá o, kí ló ń ṣe ṣọmọ pé mo no no kò wáyé rí. But Ọlọ́run kan kádàrí màá tiẹ̀ pé a máa fẹ́ra ni, pé mi gan mọ̀ pé yes, ó jù mí lọ, pé ẹni jù mí lọ.
Nígbà tí ọjọ́ tẹ kọ́kọ́ mọ̀, báwo ló ṣe rí lára yín?
Ah, kò rí bákan. Ẹ mọ̀ pé ìfẹ́ ti máa cover gbogbo nǹkan. Ibi tí nǹkan tó ń pè ní ìfẹ́, ìfẹ́ póríṣiríṣi, ìfẹ́ ìjìnlẹ̀ wà, ìfẹ́ òótọ́ wà. Bí tẹ́ bá ti ń lò fẹ́, tẹ́ mọ̀ pé yes, ẹni tẹ́ nífẹ̀ẹ́. For example náà, kẹ́ ẹ ní mọ́tò bíi mẹ́ta, mo mọ̀ pé ìkan lẹ́ máa máa wọ̀ jù, definitely ìkan yẹn tẹ́ ń gùn jù yẹn lẹ like. Bóyá jẹ́ nìyẹn. Ibi ìfẹ́, tẹ́ bá rí ìfẹ́, gbogbo nǹkan yẹn ó máa cover. Kò ní sí pé bẹ́ẹ̀ nìkan ó tẹ̀ ní ríro rárá. But ìfẹ́ yẹn, bẹ́ẹ̀ ṣe máa ní happy home lẹ́ máa wà after, bẹ́ẹ̀ ṣe máa proceed, tẹ́ máa ṣe dáadáa náà ayé lẹ́ máa wà after. Bẹ́ẹ̀ jẹ́ nìyẹn.
Ká wá gbà pé ẹni 40 ọdún, 40 years ni yín, ṣé wá lè fẹ́ obìnrin ẹni 60 ọdún, 60 years, torí ìfẹ́?
Ẹ kò sí nothing bad in it. Mo lè fẹ́, mo lè fẹ́.
Ẹ lè fẹ́ ìyá 60 ọdún?
Ah, ṣebí ẹni 40 tí bá assume tí bá wà 40, ìyọgọ́ta 60, ẹ difference ẹ ní ò pọ̀.
Àlàfo 20 ọdún mà ní.
Ah, àní kò pọ̀. Àti fẹ́ tí fọkànbalẹ̀, tí fẹ́ tí wọ́n rí pé ẹni ó nífẹ̀ẹ́ yẹn dénú, tí wọ́n dẹ̀ rí happiness. Ẹ mọ̀, marriage is marriage. Gbogbo a máa manage ara wa ni, kò sí ibi tó wà òkè. Bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣe, kò síbi tó wọ òkè, ṣùgbọ́n tá a bá ní ká wò ó, ọ̀pọ̀lọpọ̀ ń sọ, àwọn kan máa ń sọ pé torí owó ló máa ń jẹ́ kí àwọn ọkùnrin kan máa fẹ́ni tó bá jù wọ́n lọ. Ṣé lóòótọ́ ni?
Bẹ́ẹ̀ ni, ó pọ̀ láwùjọ wa báyìí, ó pọ̀, ó pọ̀, ó pọ̀ dáadáa, tó yẹ pé ẹlòmíì gan kò tẹ̀ owó ti fẹ́ mọ́, bọ̀ ohun tó wà lọ́wọ́ ẹni tó jù wọ́n lọ yẹn náà máa wà after. Irú àwọn kan báyìí kéde last, kò pẹ́ rárá, torí ìfẹ́ ẹ̀tàn ni, ẹ̀tàn náà fi bẹ̀rẹ̀. Tó bá jẹ́ pé ìfẹ́ tó múnádóko ni, kò lè ní problem, but ẹ̀yin náà tó parí rẹ̀ nítorí owó, tó yẹn bá tán kọ́, ìfẹ́ ò lè last. Pé jẹ́ nìyẹn.
Àwọn kan wá ń sọ wípé àwọn obìnrin tó máa ń fẹ́ fẹ́ ni tí wọ́n jù lọ yẹn, pé ó mọ̀ máa ń ní nǹkan. Ṣé sẹ́yìn rò pé ó máa ń ní nǹkan tó máa ń wà ń bẹ̀, pé bóyá ó máa ń fẹ́ lọ́wọ́ kan nú?
Ọwọ́ kan tó bí ti báwo, ṣe spiritual àbí àdọ́gbọ́n sí? Ah, ìyẹn lè nípèníjà, kó jẹ́ pé bóyá ọkọ ẹ̀ ṣaláìsí, yóò dẹ̀ fẹ́ move on. Nígbà tó fi máa máa ṣèranù káàkiri, yóò fẹ́ wò pé kóun tún padà wà lábẹ́ ọkùnrin kan náà. Life goes on now.
Káwá gbà pé ní ẹni 40 ọdún ní ojú òní tì yín láti máa rìn pẹ̀lú ìyá 60 ọdún, 60 years, ń gbòòrò?
Life oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Ibi tí kò síbi tí wọ́n ti ń dáná alẹ́ o, ọbẹ̀ kan lè ju dúnra wọn lọ ni. Bí o ṣe fẹ́ ṣe life tiẹ̀ ọ̀tọ̀, bí èmi ṣe fẹ́ ṣe tèmi ọ̀tọ̀. Tí in as much bá ti ní peace of mind, tí mo dẹ̀ ní happy home, mi fucking worry anybody.
Ó dáa, ẹ ṣé gan ni. Ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí sà.
Ó kọ́ mi ní ọ̀jọ̀gbọ́n Honourable Rufai Ọmọ́táyọ̀ Bashiru.
Ẹ ṣé gan ni, a dúpẹ́ fún àsìkò yín o.
Mi ò lè fẹ́. Tí n bá tiẹ̀ tún wá máa fẹ́, wọ́n máa bá condition dé.
Condition rú èwo?
Ah, tówó bá wà lọ́wọ́ ẹ̀ ni.
Tó bá wà lọ́wọ́ ẹ̀. Ẹni sùúrù, tó bá jẹ́ pé ẹni tẹ́ ẹ jùlọ tí owó wà lọ́wọ́ ẹ̀, tí ò ní wà, tí ò wà caring, tí ò bọ̀wọ̀ fún yín gẹ́gẹ́ bí obìnrin, ẹ dẹ̀ máa fẹ́?
Kí lèèyàn wá wá lọ́dọ̀ irú ẹni bẹ́ẹ̀? Ẹni tí ò bá ti ní wà, tí ò tún lówó lọ́wọ́, tí ò tún bọ̀wọ̀ fún mi gẹ́gẹ́ bí obìnrin, so kí lè mọ̀ wá wá lọ́dọ̀ ẹ̀?
Tó bá níwà, tó bá mọ̀ tọ́jú, tí ò bá níwà, tí ò bá mọ̀ tọ́jú, ṣùgbọ́n tó bá lówó lọ́wọ́ ńkọ́?
Ah, ìyẹn náà tún wà lọ fà o. Ah, tó lówó lọ́wọ́, tí ò ní wà, tí ò mọ̀ tọ́jú, that means pé owó yẹn gan kò lè fi mọ̀ yẹn náà nà ó. Ó lówó lọ́wọ́ bọ̀ kò ní wà, kò dẹ̀ tún mọ̀ kí obìnrin ṣe. Owó náà lèyàn fi máa ń ṣe kí obìnrin. Ah, owó lèyàn fi ń ṣe kí ọmọ, owó lèyàn fi ń ṣe kí obìnrin. Kí wọ́n á láǹfààní owó tó ní tí ò fi mọ̀ èèyàn, tí ò dẹ̀ tún mọ rírì èèyàn? So kí lèyàn wá wá nírú ọ̀dọ̀ ẹni bẹ́ẹ̀?
Nǹkan tẹ́yìn wá ń sọ ni pé lọ́rọ̀ kan ṣá, ẹ lè fẹ́ ni tí ẹ jùlọ ní ọjọ́ orí.
Mi ò lè fẹ́, mo dẹ̀ tún lè fẹ́.
Ẹ jẹ́ ká mi lè tẹ̀ mú.
Tó bá jẹ́ pé ẹnìyẹn wà caring, tó wà lọ́wọ́ ẹ̀, tó dẹ̀ ń tọ́jú mi, tó dẹ̀ fìfẹ́ hàn mí, tèmi náà dẹ̀ love ẹ̀. So kí ló dé? Mo lè fẹ́ náà.
Ṣùgbọ́n ká wá gbà pé àlàfo ọdún 10 ló wà láàárín obìnrin àtọkùnrin, obìnrin gba ọdún 10 lọ́wọ́ ọkùnrin, ṣé kí ló burú bẹ́ẹ̀?
Ah, ìyẹn burú pọ̀ o. Ah, ọdún 10 ti lọ fà ju o. Kóbìnrin fi ọdún 10 ju ọkùnrin lọ. Ah, hey. Ah, ìyẹn burú, ó ti pọ̀ jù.
Ó dà, kí ló dé tẹ̀yin ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, àsọ̀rọ̀ tàwọn míì, kí ló dé tí ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan ò ṣe lè fẹ́ ẹni tí ẹ jù lọ?
Tí mi fi lè fẹ́ ni tí mo jù lọ. Ah, ẹ mọ̀ pé ìgbéra ẹ pọ́bìnrin ni mí, ẹ̀kọ̀ọ̀kan kínní yẹn máa máa gùn yẹn náà là pé after all, ò ju ẹgbẹ́ àbúrò mi kẹta lọ, àbẹ́ ìmọ̀rú ẹ̀, ò ju ẹgbẹ́ àbúrò mi kẹta lọ. Àwọn àtẹnu wọn ń jà, tá a bá dẹ̀ jọ ń gbénu ilé, kò sí ni kí misunderstanding má máa wáyé lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Gbogbo àwọn ọ̀rọ̀ àlùfànṣá tí ò dáa kéèyàn máa sọ fọ́kùnrin á fẹ́ máa jáde lẹ́nu èèyàn téèyàn bá ti jurú ẹni bẹ́ẹ̀ lọ.
Àwọn tó wá, àwọn ayé òde òní ó wọ́pọ̀, àwọn tó wá ń ṣe, kí lẹ rò pé ó fà á tí àwọn obìnrin kọ̀ọ̀kan fi sọ pé àwọn fẹ́ gbà láti máa fẹ́ ẹni tí wọ́n jù lọ?
Nǹkan tán rí tán fi ń gbà náà ni pé bóyá owó, tẹnìyẹn bá lówó lọ́wọ́, tó dẹ̀ wà caring, tó dẹ̀ fowó bá wọn lò, tó ń tọ́jú wọn, so wọ́n máa go fún náà. Tí ẹ̀pá àwọn kan máa ń sọ pé owó lobìnrin mọ̀, tó ra aṣọ àsìkò fún wọn, tó gbé mọ́tò sí wọn dì, tó change phone wọn, tó change life wọn generally, so wọ́n lè.
Ó dà, ẹ̀yin tẹ́ wá ń sọ̀rọ̀ yìí báyìí, ká tiẹ̀ gbà pé ẹ̀ tí ì marry, nígbà tí ọkùnrin ẹ sọ pé ẹ lè fẹ́ ẹni tí ẹ bá jù lọ, ká gbà pé ẹ kàn tiẹ̀ gbà bí ọdún 5 lọ́wọ́ ẹ̀, ọdún 5 lẹ gbà lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n ó lówó lọ́wọ́, ṣé ẹ wà lè fẹ́ ni?
Kò ń ṣe pé lówó lọ́wọ́ lásán o, tó lówó lọ́wọ́, tó dẹ̀ tún mọ bí èèyàn ṣe ń náwó fún obìnrin. Sẹ́yìn pé clause wà ń bẹ̀, ọ̀tọ̀ ní kéèyàn lówó, ọ̀tọ̀ ní kéèyàn mowó ná. Tó bá lówó lọ́wọ́, tó dẹ̀ tún mọ bí wọ́n ṣe ń náwó yẹn, tán fi owó sì kẹ́ obìnrin, ah, mo lè fẹ́.
Ẹ lè fẹ́. Kí wàá ní ọjọ́ orí tẹ́ rò bóyá àlàfo tẹ́ rò bóyá ó sì mọ níwọ̀n láàárín obìnrin sọ́kùnrin, tí obìnrin bá tiẹ̀ fẹ́ consider ọkùnrin tí ó kéré sí lọ́jọ́ orí?
Dábìí ọbẹ̀ 3 years, 4, ó tiẹ̀ wá pọ̀ tán ju àràrà àrú ẹ̀rí, kò yẹ kó ju 5 years lọ.
Ẹ ṣé gan ni. Ẹ bá mi dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Mrs. Ọlábọ̀dé Bùkọ́lá.
Òun náà lẹ ti gbọ́ láàárín ìgboro ní ọjọ́ tòní. Ẹ ti gbọ́ èrò àwọn èèyàn, ẹ ti gbọ́ ọ̀rọ̀ wọn, ohun tí kálukú sọ, èrò tiwọn. Kálukú ló lẹ́tọ̀ọ́ sí èrò tiwọn, lẹ́tọ̀ọ́ sí ìwòye tiwọn ní àárín ìgboro lọ́jọ́ tòní nípa ọ̀rọ̀ tá a tún lọ fi ọ̀rọ̀ wá àwọn èèyàn lẹ́nu wò lé lórí pé ṣó yẹ ká mọ ro ti ọjọ́ orí tá a bá fẹ́ fẹ́yàwó tàbí fi ọkọ. Kí ló burú nù ká fẹ́ ẹni tó ju ni lọ gẹ́gẹ́ bí ọkùnrin? Kí ló burú nù ká fẹ́ obìnrin tó ju ni lọ gẹ́gẹ́ bí obìnrin náà? Ṣé ẹ lè fẹ́ ni tí ẹ jù lọ? Àwọn nǹkan táwọn èèyàn sọ, kálukú ló ti sọ èrò wọn láàárín ìgboro ní ọjọ́ tòní. Ẹ ṣeun ṣeun tẹ́ ẹ bá wa wò ó, mo dúpẹ́ gidigidi ní ọwọ́ yín. Ẹ dákun, kẹ́ tó gbé kúrò, ẹ bá mi subscribe sórí YouTube channel mi kí n lè máa wá ní gbogbo ìgbà láti máa fún yín ní àwọn nǹkan tuntun, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín ìgboro, tó ń ṣẹlẹ̀ tí à ń gbélé ayé pẹ̀lú. Ẹ lọ sí orí YouTube, ẹ tẹ Adéyẹmí Ọlábọ̀dé, Yẹmí Dynamic TV. Ẹ má gbàgbé, ẹ bá mi tẹ notification kó lè gbà yín ní ìṣẹ́jú kan. Ẹ ṣé púpọ̀ púpọ̀. Títí di ìgbà míì tá a tún máa pàdé ara wa láàárín ìgboro, Adéyẹmí Ọlábọ̀dé lórúkọ tèmi ń jẹ́ o. Ó dàbọ̀.